Àyẹ̀wò ara autopsy lórí ikú Mohbad. Ẹ jẹ́ kí a ṣíwèé ìrántí padà sí ọdún tó kọjá, ìyẹn ọdún 2023. Bí ẹ ò bá gbàgbé, ìràwọ̀ olórin kan kú ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Orúkọ ìràwọ̀ olórin náà máa jẹ́ Ìléríolúwà Alọ́ba, tí àwọn èèyàn mọ̀ sí Mohbad. Ó jẹ́ ọmọ ọdún 27. Àwọn ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ ikú ìràwọ̀ olórin yìí fa awuyewuye lọ́pọ̀lọpọ̀ lórí ẹ̀rọ alátagbà social media. Nítorí àwọn awuyewuye tó ṣẹ́yọ lóríṣiríṣi lórí ikú olóògbé Mohbad ló mú kí àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ ìwádìí ọlọ́kùnrin 13 pàtàkì kan láti ṣe ìwádìí ikú náà. Kódà, ikú rẹ̀ àti àwọn awuyewuye lórí ẹ̀ ló tún ṣokùnfà ohun tí wọ́n fi mú aláríyànjiyàn àwùjọ kan ní ìpínlẹ̀ Èkó, Balógun Samson tí wọ́n mọ̀ sí Sam Larry, àti Azeez Fáṣọlá tí wọ́n ń pè ní Naira Marley fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Awuyewuye yìí náà ló tún fà á tí àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tún fi wú òkú rẹ̀ jáde fún àyẹ̀wò ara, ìyẹn autopsy, ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 láti lè sọ ní pàtó ohun tí ó ṣekú pa á. Ọ̀kan lára àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà, Benjamin Hundeyin, fi àtẹ̀jíṣẹ́ kan léde lórí ìtàkùn Twitter ní oṣù kẹsàn-án ọdún 2023 pé àyẹ̀wò ara olóògbé Mohbad ti parí, àwọn ọlọ́pàá sì ti ń dúró de èsì àyẹ̀wò náà. Àmọ́ láti ìgbà yẹn títí di àkókò yìí, èsì àbájáde àyẹ̀wò náà kò tíì jáde. Lọ́jọ́rùú ogúnjọ́ oṣù kẹta ọdún 2024 ní adarí iléeṣẹ́ tó ń rí sí àyẹ̀wò DNA àti ìwádìí ọ̀daràn ti ìpínlẹ̀ Èkó, Director of Lagos State DNA and Forensic Center, sọ fún ilé-ẹjọ́ Coroner tí ó kalẹ̀ sí agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ náà pé èsì àyẹ̀wò ara tí wọ́n ṣe lórí Mohbad yóò jáde láàrin ọ̀sẹ̀ 3 tàbí 4 sí ìgbà tí a wà yìí. Àmọ́ nígbà tí ó di Ọjọ́bọ̀, ọjọ́ 21 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, ìyẹn ọdún 2024, aṣojú amòfin fún olórí ẹbí ìdílé Mohbad, Odùmọ̀ṣù Nísọlá, sọ nínú àtẹ̀jíṣẹ́ kan tí ó ṣe pẹ̀lú ìkọ̀ròyìn pé àwọn mọ̀lẹ́bí Ìléríolúwà Alọ́ba, ìyẹn Mohbad, ti ṣe àfihàn ètò láti ṣe àyẹ̀wò ara mìíràn láti lè mọ ohun tí ó ṣekú pa ọmọ náà, àti pé àwọn ẹbí náà ti ń gbèrò láti kọ ìwé ìgbàṣẹ sí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà. Síwájú sí i, Odùmọ̀ṣù ṣàlàyé pé àwọn mọ̀lẹ́bí olóògbé Mohbad rí àyẹ̀wò tí àwọn ìjọba ṣe gẹ́gẹ́ bí ohun tí ó falẹ̀, tí wọ́n sì ń ṣàròyé nípa ìlànà tí wọ́n fi ṣe àyẹ̀wò náà. Ó fi kún un pé kò sí aṣojú mọ̀lẹ́bí kankan tí ó wà níbi àyẹ̀wò ara tí àwọn ìjọba ṣe, àti pé àwọn mọ̀lẹ́bí ti fìwé ránṣẹ́ sí ilé-ẹjọ́ Coroner ní Ọjọ́rú láti gbàṣẹ àti ṣe ìdánwò àyẹ̀wò ara autopsy àti oògùn olóró mìíràn fún ọmọ náà. Ṣùgbọ́n adájọ́ májísrèétì jẹ́ kó di mímọ̀ fún àwọn mọ̀lẹ́bí náà pé òun kò ní agbára láti bu ọwọ́ lu ìpinnu yìí bí kò ṣe pé kí wọ́n tọ ilé-ẹjọ́ gíga lọ. Odùmọ̀ṣù tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé àwọn ń ṣètò àwọn àkọsílẹ̀ tí wọn yóò mú lọ sí ilé-ẹjọ́ láti gbàṣẹ láti ṣe ètò àyẹ̀wò ara àti àyẹ̀wò ìmọ̀ nípa oògùn olóró mìíràn. Ní bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn, wọ́n ṣàfihàn lórí ètò rédíò kan pé àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi ètò náà ránṣẹ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣùgbọ́n yóò tó bíi oṣù 10 sí 12 kí ó tó jáde. Èyí sì ti pẹ́ jù nítorí wọ́n ti gba àpẹẹrẹ láti ara olóògbé náà ní nǹkan bíi oṣù 5 sẹ́yìn. Nítorí náà, ìgbà wo ni àwọn fẹ́ dúró dà? Aṣojú òfin fún ẹbí náà tún sọ pé yàtọ̀ sí pé àyẹ̀wò náà yóò pẹ́. Ó ní lákòókò tí wọ́n bá ń ṣe àyẹ̀wò ara autopsy náà, ẹni tí yóò ṣojú ẹbí níbi àyẹ̀wò náà yẹ kó jẹ́ ẹni tí ó ní ìmọ̀ dáradára lórí ọ̀rọ̀ autopsy, ọ̀jọ̀gbọ́n tí yóò lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá wọ́n ṣe é dáadáa àbí wọn kò ṣe é dáadáa. Ṣùgbọ́n wàyí, wọ́n ti ké sí ènìyàn tí yóò ṣojú wọn. Odùmọ̀ṣù tún sọ síwájú sí i pé àwọn ẹbí olóògbé Mohbad fẹ́ mọ̀ bóyá ohun tí wọ́n gbà lára òkú ọmọ náà ni wọ́n fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà fún àyẹ̀wò autopsy náà. Ó sì tún fìdí rẹ̀ múlẹ̀ pé ìdánwò mìíràn yóò wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Láfikún, Odùmọ̀ṣù náà tún sọ wípé Ìdí mìíràn tí a tún fi pinnu láti ṣe é ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni pé, fún àpẹẹrẹ, tí wọ́n bá fún ẹnikẹ́ni ní májèlé jẹ ní àkókò kan, tí ó bá ti ń pẹ́, yóò pòórá kúrò nínú ara, kò sì sí àyẹ̀wò kankan tí yóò ṣàwárí rẹ̀. Nítorí náà, a kò fẹ́ dúró títí di ìgbà tí irú èyí yóò ṣẹlẹ̀ kí a tó ronú láti ṣe àyẹ̀wò mìíràn, kó má bàa já sí pé a kò ní ṣàwárí ohunkóhun. Ìròyìn ọ̀hún ò ní jù báyìí lọ. Agnes Olúwatósìn ló ń jábọ̀ ìròyìn náà láti ìkànnì Jígí Alára.